Àwọn sọ́jà tó dìtẹ̀ gbàjọba nílẹ̀ Gabon ti fi ààrẹ Bongo sílẹ̀ láhàámọ́ tó wà. Ọ̀gágun Brice Nguema tó dìtẹ̀ gbàjọba lọ́wọ́ olórí orílẹ̀-èdè Gabon tẹ́lẹ̀, Ọ̀gbẹ́ni Ali Bongo, ní àwọn ti tú ọkùnrin náà sílẹ̀ láhàámọ́ tó wà, kó máa lọ síbi yòówù tó bá fẹ́ lọ. Wọ́n ní kódà ó lè lọ sókè òkun láti lọ ṣètọ́jú àìlera ara rẹ̀ tó bá fẹ́. Àwọn sọ́jà ọ̀hún ní kò sí nǹkan kan táwọn fẹ́ fi Bongo ṣe mọ́ rárá níwọ̀n ìgbà táwọn ti gba ipò àṣẹ orílẹ̀-èdè náà lọ́wọ́ rẹ̀. Wọ́n ní àwọn ti yọ̀ǹda Bongo pátápátá pé kó máa lọ síbi yòówù tó bá fẹ́ lọ báyìí o. Ọ̀gágun Brice Nguema ti ṣe ọ̀kan lára ìbátan Bongo ló ṣáájú ìdìtẹ̀gbàjọba ọ̀hún. Lójú ẹsẹ̀ tí wọ́n ti gbàjọba lọ́wọ́ Bongo tán ni wọ́n ti ṣètò ìbúra fún un, tó sì ti di ààrẹ ológun orílẹ̀-èdè ọ̀hún ní kíákíá. Ọ̀gágun Nguema yìí ló ti fìgbà kan jẹ́ olórí ẹ̀ṣọ́ fún bàbá tó bí Bongo nígbà ayé rẹ̀. Òun yìí kan náà ni olórí ikọ̀ tó ń pèsè ààbò fún olórí orílẹ̀-èdè wọn tẹ́lẹ̀. Àtẹ̀jáde kan èyí tí alukoro iléeṣẹ́ ológun orílẹ̀-èdè náà, ọ̀gágun Ulrich Manfoumbi, fi síta lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún yìí ni wọ́n ti sọ ọ́ di mọ̀ pé àwọn ti tú Bongo sílẹ̀ nínú àhámọ́. Àwọn sọ́jà orílẹ̀-èdè náà ni wọ́n dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Bongo lẹ́yìn táwọn elétò ìdìbò orílẹ̀-èdè náà kéde pé òun ló tún wọlé sípò ààrẹ orílẹ̀-èdè wọn fún sáà kẹta nínú ìbò awúrúju kan tó wáyé lóṣù tó kọjá yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.